Fún àwọn ọmọ Yorùbá pé we want a better life. Ṣé rí, can you see the farm? Can you see while it is important that we fight today and save the future? Can you see the reason why we ask for Yoruba nation? So that we would not have a situation where we cannot do farming. Ṣé ń rí? Ṣé ń rí ẹ̀yin ọmọ Yorùbá? Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣé rí àwọn farmers tó nílé nísìn kọ́ wá jí láàárọ̀, kọ́ wá rí ìgbẹ́ màálù, kọ́ rí ìgbẹ́ this, ìgbẹ́ that. Farm kan tún nìyẹn níbẹ̀ yẹn, right? Ṣé rí ẹ rí ibi tí wọ́n ti ń dẹran níbí? Kò sí. So kí ló wá dé tí tọ̀dọ̀ tiwa ṣe wá ní ìyàtọ̀? Ìdí tó ṣe ní ìyàtọ̀ ni pé àwọn tó ń darí Nàìjíríà wọ́n mọ̀ọ́mọ̀ kó àwọn terrorist. Àwọn terrorist yẹn wọ́n ti wá di problem sí wa lọ́rùn. And that is why we are saying that àjọṣepọ̀ wa àti Nàìjíríà is no longer visible, is no longer working. Let's find a solution so that we can get the hell out of Nigeria. Ẹ bá mi ká lọ láàárọ̀ again as I take my morning walk láti wá gba fresh air. Kò tó bá fẹ́ gba fresh air, wàá kúrò ní area kan lọ sí another area. Wàá kọ́ lọ gba fresh air, wàá tún padà. Now imagine, ṣé possible kí Fúlàní kó wá kidnap èèyàn níbi tí olú ẹ̀ wà tó ń dárìn? Torí pé kò possible. And these are all the reasons táwa kan ṣe ń argue pé let us take the bull by the horn. Ká kúrò nínú Nàìjíríà kò mean pé a ní ní relationship pẹ̀lú àwọn ẹ̀yà tó kù. But the problem tá a ní ni pé many àwọn ọmọ Yorùbá do not want a better life. Ẹ fẹ́ life tí wọ́n intimidate wa. So ẹ jẹ́ ká wake up. Ṣé iná rí, can you see the beauty as the sun is just rising? Once again, this indicate that way hiking, walking, exercise, gbogbo eléyìí náà ni ó jẹ́ kó wá ní ilẹ̀ Yorùbá. But for 60 years, deliberately, wọ́n collapse system tọ̀dọ̀ tiwa. Wọ́n mọ̀ọ́mọ̀ kó àwọn tí wọ́n lè darí ìlú, òyìnbó gbé ìjọba lé wọn lọ́wọ́. And gbogbo yẹn láti fi ṣe a lot of programs lórí platform Koiki Media pẹ̀lú gbogbo àwọn medias wa tó kù láti béèrè pé kí ló dé tí ó ṣe rí bẹ́ẹ̀. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ ni pé àwọn òyìnbó mọ̀ pé àwọn north wọ́n wà capable bí àwa ṣe wà capable láti lè mú development wá fún àwọn èèyàn wa. But àwọn èèyàn wa dẹ̀ sọ pé development tí àwọn rí nígbà Western Region, ìyẹn náà ti tó, wọ́n fẹ́ another development. And this is the why àwa kan wá ní no, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn. In reality, life is meant to be beautiful for everybody. Kò dìgbà tó bá ní a lot of money, but as long as you have a good life, that is what matters. And as long as you have access to the basic things of life, where your government provide those things. Responsibility ìjọba ni láti provide the services, láti provide the gbogbo ohun tí aráàlú need láti lè survive kó tó di pé ọlọ́jọ́ máa dé. Kódà government ò ń fẹ́ jẹ́ kí aráàlú kó kú, so ìyẹn ló ṣe ń provide the adequate security. Ìlú tó bá ti ní security, ẹ forget ẹ, kíyàn wá máa rìn báyìí, káwọn terrorist kan wá jáde láti inú igbó, látara pé inú igbó làwọn ń gbé, tó wá kidnap olúwẹ̀, kó wá máa béèrè ransom ₦10 million. This is why we are saying that can we possibly say that we can continue in that direction? The answer is definitely no. And that is why we appreciate, under the leadership of Professor Adebanji Akintoye, the leader of the Yoruba Self-Determination Group, that have now asked the international community to look into all the genocide, the insecurity, and the crime against humanity committed by both the present and the past federal government of Nigeria, where many lives have been destroyed, the economy have been pulled back, and many hopes has been dashed. Why this is the reason why many Nigerians are traveling through the Mediterranean Sea to get to the European countries. And this is why we have now said the international community, the United Nations, the ECOWAS, the African Union, and all friends of the Yoruba to come together and support our quest, our right, our inalienable right to self-determination. This is Koiki Media, bringing the world closer to your doorsteps, so that we can be able to start a new relationship with many of you countries around the world, because Nigeria has become a failed country. The insecurity, the economy, and as many people have now decided that they want to leave Nigeria. That is why we appreciate also our leaders, our mothers, our brothers around the world that are now pulling every resources to make sure that the Yoruba people can be free and have an adequate country of their own. And as we say all the time, our right to self-determination is not fighting anyone. We would like to continue to say to the global community that we must be allowed to exit Nigeria, just like United Kingdom exited European Union in 2016. So many countries around the world also asking for the right to self-determination. Scotland was given a right to that in 2014, and so many other countries have dissolved. And Yugoslavia dissolved, East Timor dissolved, and many countries around the world as well. So what makes the one country called Nigeria to also have to dissolve? Once again, my name is Olayomi Koiki, and this is just to prove again that we would love to have our own freedom away from the establishment of what Britain created, known as the 1914 amalgamation. If you come across this video, it is just to prove that we can live away. Can you see those horses? Can you see that? We can live a better life away from the one that we have right now in Nigeria. This is Koiki Media, bringing the world closer to your doorsteps as we continue to educate and highlight all the reasons in the world why we need now to allow Nigeria and the courage for it to dissolve. Continue to support the YSDM, the Yoruba Self-Determination Movement, www.ysdm.org, where you can find all the information regarding the Yoruba Nation campaign. You can also visit www.koikimedia.com, where you can find all the necessary information to allow you to have a better understanding of why we are asking for self-determination. Also follow us on Twitter, formerly known as Twitter, now X, Instagram, Facebook. All handles are spelled Koikimedia, Koiki Media, or you can send us a message through our website as well. You can also follow us by calling us if you have any information to share with us, +44 7594 050 979. This is Koiki Media, bringing the world closer to your doorsteps as we continue our campaign and our right to self-determination. Self-determination is a right, and that right will be respected by the federal government and the international community. Thank you so much. Bye for now.